Èrò ya, ẹ wá, ẹ wá gbọ́ wa o lórí ètò wa, bó ṣe ń lọ ní gbogbo.
Ẹ káàárọ̀ níbi tẹ́ ẹ ti ń gbọ́ wa láàárọ̀ tòní o. Àjíire bí ilé òdùn bí ọ̀dọ̀ òdùn bí ṣáyọ̀ àti àlàáfíà látúnjí sí ìmọ́lẹ̀ alàyè. Ọpẹ́ ní fún Ọlọ́run o. Ó kéde àwọn ẹ̀ní ní àyájọ́ tí àánú wọlé Obedi Édómù láìrò tẹ́lẹ̀. Gbogbo títí ń gbọ́ wa láàárọ̀ tòní, àánú kó wọlé yín o.
Àmín, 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 àmín.
Ẹ sàmì ni.
Àmín.
Àmín wìtìwìtì. Ẹ káàárọ̀ sá o. Ìrìn àjò olójú gbogbo ṣe bẹ́ẹ̀, ó bẹ̀rẹ̀ náà nù ní. Ẹ kú ojúmọ́ re lẹ́ẹ̀kan sí. Mr. Jáwọ́ tí mo ti débì tí èmi lé ní Thursday, ọjọ́bọ̀ o, ìní ọjọ́ ọjọ́bọ̀, ọjọ́ 21 oṣù kẹwàá ọdún 2021 àti dédé ló ní jáde. Oh my God, bá mi, báwo ni?
All right, my country people, how una dey this wonderful morning on top of this ogbonge station wey be Tungba 100.9 FM? Mo kì í pé ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń gbọ́ wa. Kíkí yóò máa kì í pọ̀ ju Mr. Jámọ́sí.
Ọlọ́run
Ẹ wo ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò, ẹ̀yin brọ́dà mi, ẹ̀yin sister mi, mò ń kí yín láàárọ̀ tòní lórúkọ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Tùngbà 100.9 FM. Ẹ wo bó ṣe ń lọ lójú pópó lè tó ẹ̀yin awakọ̀ lójú pópó, ìbáà jẹ́ ọkọ̀ aládàáni, ìbáà jẹ́ ọkọ̀ akérò, ẹ jẹ́ ká rọra ṣe lójú pópó, torí Yorùbá bọ̀ wọ́n ní asúré tètè òní sáré kọjá lé, arìngbẹ̀rẹ̀ òní sùsọ́nà. Ohun tí a bá fẹsọ̀ mú kì í bàjẹ́, ohun tí a bá fi kólekóle mú kókókókókó báyìí ní lè mọ́ni bí a kò òkúta o. Sùúrù ló gbà láàárọ̀ tòní o. Lagos Ìbàdàn Expressway, Lagos Badagry Expressway, Tomiland Bridge, ìyẹn Lagos Expressway, ìyẹn Ìbẹ̀jú Lẹ́kì Ẹ̀pẹ́ Expressway láàárọ̀ tòní, bó o ní nǹkan? Ẹ̀yin tẹ́ wà ní Ìtọ́kì Road, ìyẹn Ìkòròdú sí Ìjẹ̀bú-Òde, Ìkòròdú sí Ṣàgámù, bó o ní nǹkan láàárọ̀ tòní? Lagos Abẹ́òkúta náà kọ́, bó o ní? Ẹ wo, ẹ jẹ́ ká rọra ṣe. Peter Bámidélé ni mò ń jẹ́ ọ, tí ẹ mọ̀ sí MC Bami the radio Òdògùn.
Sórí ìrìn àjò tó ń béèrè, ìrìn àjò tó Mainland Bridge, ìrìn àjò ọ̀nà Ṣàngó, ìrìn àjò kìíní tó ń béèrè lọ́wọ́ mi, MC Bami wẹ́, bó ṣe yẹ kó béèrè náà nù o, ṣùgbọ́n mo wá expect kó ní Mr. Jáwọ́ sí o, ìrìn àjò ọ̀nà Canada bó ló, ìrìn àjò ọ̀nà Canada bó ló ṣe rí
Ìgbà tí ì ṣe pé o fẹ́ fẹsẹ̀ àbí o fẹ́ wa mọ́tò lọ sí Canada.
Mo lè lọ lọ́n kí n máa report fún ẹ̀ náà.
O fẹ́ lo ti tíatíá.
Ẹ kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe. Ó kéde
Àdó kéke, àdó kéke.
Ìrìn àjò ojú pópó ó ṣe bẹ́ẹ̀, ó bẹ̀rẹ̀ náà ló lè jáde. Ẹ jẹ́ ń gbé ìrìn àjò mi ní Lagos Ìbàdàn Expressway. Ṣe rí láàárọ̀ nítorí Ọlọ́run o, ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ń bọ̀ láti ọ̀nà Àtàn Ọ̀tà lọ́hùn, ọ̀nà sì ṣe bẹ́ẹ̀, ó sì ń lọ, ó já gerege láàárọ̀ yìí o, kò sí kọ́lù ńkọ́ gangan. Ìṣe ló kàn jẹ́ pé ọ̀nà àwọn kòtò kéékèèké kọ̀ọ̀kan níbẹ̀ ní ojú ọ̀nà bíi ti ọ̀nà jọjú kọ́ o. Gbogbo èmi ní jọjú ọ̀nà Ṣàngó hàn ìyẹn ní kì í ṣe kòtò kékeré nù ni. Ẹjọ́ torí Ọlọ́run, sùúrù ló gbà o. Tẹ́ fi máa dé tógèètì láàárọ̀ yìí, ṣẹ́ni ní tógèètì báyìí, tẹ́ fi máa dé Ajégúnlẹ̀, Ajégúnlẹ̀ sí Àǹjẹ́, Àǹjẹ́ ebi diversion ẹ̀ tẹ́ fi máa dé Alákùkọ, Alákùkọ sí Ìjàyè Kọ́lá nǹkankan láàárọ̀ yìí, yànnà mìíràn kódà tẹ́ fi dé Abúlé Ẹ̀gbá Ẹ̀kọ́ Road, ó sì ń lọ bó ṣe yẹ kó máa lọ láàárọ̀ yìí. Ilé epo Pleasure ókè náà ká tó dé Pleasure, ẹ kíyèsí kòtò kékeré kan tí ń bẹ ní ọ̀nà o. Sùúrù ló gbà o, àfi sùúrù ní kẹ́ ẹ̀ nà sí i. Tẹ́ bá ti dé ìyànà àbòrú, ó kókè náà wá sí ọwọ́ òkè díẹ̀ báyìí kẹ́ ẹ tó dé abẹ́ afárá ìyànà pàjá, ẹ kàn tún ká ẹ kàn ọkọ̀ díẹ̀ ń bẹ̀ díẹ̀ náà ni o láàárọ̀ yìí. Kò sí nǹkan méjì tó sì fà náà o ju pé àwọn tí àwọn ọkọ̀ ṣàkúṣàkù gbọ̀rọ̀gbọ̀rọ̀ ẹ tí wọ́n ń gbèrò, tí wọ́n sì ń já èrò níbi abẹ́ afárá yànnà pàjá, wọ́n mú kí apá bẹ́ẹ̀ kó mẹ́ẹ̀ díẹ̀ láàárọ̀ yìí. Abẹ́ afárá Dọ̀pẹ̀mú láàárọ̀ yìí, oh my goodness, ó sì ṣe bẹ́ẹ̀, ó ń lọ bó ṣe kó máa lọ. Sìmẹ́ǹtì kò kọjá àfaradà, mọ́ngòrò ó ń lọ bó ṣe kó máa lọ. Ilé síìkì òun náà ó sì ń lọ bó ṣe kó máa lọ o. Nítorí Ọlọ́run, ṣé wàá rí tẹ́fí máa dé Àjàyí Farm, Ìkẹjà Lọ́ngì, kò burú kò bàjẹ́, ó ń lọ steadily, steadily, steadily. Gbogbo èmi ní PWD, PWD sí Ṣógúnlẹ̀, Ṣógúnlẹ̀ sí Ládìpọ̀, Ládìpọ̀ sí Bọ́ládé Ọ̀ṣòdì, kódà tẹ́fí dé abẹ́ afárá Òṣòdì Olùpèsè láti mọ́ lọ sí Musi Olóòṣà láàárọ̀ yìí, ó sì ṣe bẹ́ẹ̀, ó sì ń lọ lọ́mọ onírẹ́gẹ́dẹ́ fín, bóyá torí pé ní jẹ́ market day ní ìpínlẹ̀ Èkó náà ló ṣe bẹ́ẹ̀ tó mú kí gbogbo ẹ̀ kó sì mọ́ lọ lọ́mọ oní tìrìnní tìrìnní. Ṣẹlẹ̀ yìí tẹ́ ń bọ̀ láti Ayọ̀bọ̀ láàárọ̀ yìí, nítorí Ọlọ́run, gbogbo èmi ni Àlímọ̀ṣọ́ Alágùntàn Góòyì wá sí abẹ́ afárá Dọ̀pẹ̀mú báyìí, ó ké náà Adéàlù sí mọ́ṣáláṣí alájà Kàpìtó Àkànní Dọ́ratì ló ṣe bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ mẹ́ẹ̀ díẹ̀ díẹ̀ náà ni lápá àti bẹ́ẹ̀. Oh my God, Ládìpọ̀ Oníwọlé láàárọ̀ yìí, ó sì ṣe bẹ́ẹ̀, ó sì ń lọ lọ́mọ oníjìnrìn jìnrìn ṣẹlẹ̀ yìí tẹ́ ń bọ̀ láti ní oko ọba abúlé ẹ̀gbá lọ́hùn. Oh my God, láàárọ̀ yìí tẹ́ Àmàlà Junction, Àmàlà Junction ẹ̀ Mọ́fọ́láṣayọ̀, òun náà ó sì ń lọ bó ṣe yẹ kó máa lọ. Ṣé wá rí railway level crossing sí Fágbà? Oh my God o, ṣe rí kòtò kan ń bẹ lọ́nà, omi òjò tó rọ̀ láti ìjẹta, ó sì wà ní apá àtibẹ̀, ó mú kí bẹ́ẹ̀ kó ṣẹ̀gẹ́ díẹ̀ díẹ̀ náà ló ṣẹ̀gẹ́. Tẹ́ bá ti wá kó ń bẹ̀ láàárọ̀ yìí, oh my God, ó ń lọ bó ṣe yẹ kó máa lọ ìyẹn lápá àtibẹ̀. Ṣẹlẹ̀ yìí tẹ́ ń bọ̀ láti ọ̀nà Badagry láàárọ̀ yìí wá sí ìgboro ìpínlẹ̀ Èkó, ọ̀nà náà kódà tẹ́ fi máa dé Abúlé Àdó láàárọ̀ yìí, ó sì ń lọ bó ṣe yẹ kó máa lọ. Ṣẹ́rí gbogbo èmi ní ìyànà first gate lọ sí ọ̀nà Bádóre lọ sí ọ̀nà Ìgàndò nǹkan kan, ó sì sẹ̀ bọ̀ láàárọ̀ yìí. Ṣé wá rí Ẹgbẹ́dá traffic light, ẹgbẹ̀sẹ̀ lé díẹ̀ láàárọ̀? Gbogbo èmi ni akó wọn yọ Ògúnlànà kankan, Ògúnlànà yẹn wọn ló mú díẹ̀ díẹ̀ náà ni. Gbogbo Ìkọ̀tún roundabout láàárọ̀ yìí, ó sì ṣe bẹ́ẹ̀, MC Bami, ó ń lọ bó ṣe yẹ kó máa lọ. Ìkòròdú Road, kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀ láàárọ̀? Ń sì ń bọ̀, ń bọ̀, ń bọ̀.
Alright, báyìí bí Mr. Jáwọn sí ṣe fẹnu fètè bá yẹn, kí wọ́n mú lóní pápá. Ẹ̀yìn awakọ̀ lójú pópó, níbi tí Mr. Jáwọn sí fẹnu fètè bá ó jágere, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ wà, ẹ jẹ́ ká ṣe kíni, ká na sùúrù sí ẹ má ti torí pé láwọn ibì kankan látàrí ọjọ́ ọjà lẹ́nìí ní tó jẹ́ Thursday, ẹ mọ̀ pé ní láàárọ̀ báyìí títí tó máa fi lu aago 10, cleaning ṣì ń lọ lọ́wọ́, àtúnṣe ṣì ń lọ lọ́wọ́, ìmọ́tótó ṣì ń lọ lọ́wọ́. Ẹ jẹ́ ká na sùúrù sí láwọn ojú pópó wa míì tó jágere láàárọ̀ tòní, láti Gbẹ̀rígbẹ̀ wá sí Ọ̀tá Ọ̀nà láàárọ̀ yìí wá sí Tamaga, sùúrù ló gbà ọ́. Kò ń ṣe pé súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ wà, ṣùgbọ́n ọ̀nà ni ò da, abúlé wa wà pa. Tẹ́ bá ti kúrò ń Gbẹ̀rígbẹ̀, tẹ́ ẹ máa fi dé Gbódú, oh my goodness, sùúrù ní kẹ́ nà sí, torí tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí bọ́mbà àbí kílẹ̀ sí pé Mr. Jámọ́ sí ṣe bọ́mbà kó má lọ fàyà, kó má lọ yọ, ẹ ti mọ̀ pé fáìbà náà ni. Sùúrù ní kẹ́ nà sí o. Ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Ìjẹ̀bú Òde wá sí ìlú Kòròdú láàárọ̀ yìí, kò ṣe pé súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ wà, ṣùgbọ́n ọ̀nà yẹn ó gba kẹ́ lo discretion. Ó ti yé yín, èbó ni mo sọ yẹn o. Kẹ́ lo 36 yẹn kó ba lè máa ṣe kíni, kó ba lè máa lọ lóní Ọpọlọ ló gbà, ọ̀nà yóò dé.
Ọpọlọ ló gbà. Mi ò tí ì mọ ọgbọ́n
Kòtò lọ́tún, kòtò lósì.
Kọ́lọ́n jẹ́ kán lè tètè bá a sí ọ̀nà kó tó di pé à ń súnmọ́ kéré símèsì. Kọ́lọ́n jẹ́ kán lè tètè bá a ṣe àti ọ̀nà Ṣàgámù o, torí àsìkò táwa ń sìn báyìí, oríṣiríṣi ló ṣe bẹ́ẹ̀ tó ń ṣẹlẹ̀, tó ń happen nígboro. Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ kó gbà wá, kó kó wa yọ ni. Ṣé rí ìrìn àjò Ìkòròdú Road láàárọ̀ yìí? Ṣé rí ẹ̀yin tẹ́ ń bọ̀ láti ọ̀nà Ṣàgámù? Oh my God, ẹ lè pè kẹ́ ẹ̀ confirm. Ẹ̀ tẹ́ bá gbọ́ lẹ́nu wa, Mr. Jáwọ́ sí mo ní ìjà yín sí ni, àfi sùúrù. Olódùmarè ló ṣe gbogbo rẹ̀ bẹ́ẹ̀ o. Ó kéde àwọn ṣé rí bẹ́ẹ̀ ṣe kú láti Ògìjó láàárọ̀ yìí tẹ́ fi máa dé Ìtalúwo, ó ti ń lọ bó ṣe yẹ kó máa lọ o. Odóńgúnyán, ó ti ń lọ first gate, ó ń lọ Òkè Gbẹ́gun. Ẹ kíyèsí o wípé àwọn kọ̀ǹgílá wọn sì ń ṣiṣẹ́ ní Òkè Gbẹ́gun. Ọlọ́run àti ìfúnyín ṣe ẹ̀rí ṣe láyọ̀ àti àlàáfíà. Ẹ yanjú ẹ̀yin àjọ aráàbò, ẹ̀rántí wa ní Ìtalúwo, torí Ọlọ́run ẹ tètè gbà wá Ìtalúwo yìí, ìrìnàjò Ìtalúwo yìí, gbogbo ẹ̀ kàn ṣe rí báyìí, àfi sùúrù, ọkọ̀ sísọ o, ẹ jẹ́ nǹkan yẹn. Ẹ̀ ó kéde àwọn ṣáà rí ẹ bá ti wá gun ibi Òkè Gbẹ́gun ẹ̀ tán, Oríwú Club náà lẹ́ẹ̀ ti ṣe bẹ́ẹ̀ ní high school, ẹ gbẹ́sẹ̀ lé o, látàrí ọ̀nà tí ọ̀dà náà ló mú kí apá bíbẹ̀ kó rí bákan bákan láàárọ̀ ìtorí Ọlọ́run. Ṣé wàá rí ní Sábó, ìrìnàjò Ìtàmàgà sí Sábó láàárọ̀ yẹn, MC Bami, ó sì ṣe bẹ́ẹ̀, ó sì ń lọ bó ṣe yẹ kó mọ̀ lọ. Ṣùgbọ́n advice kan rèé o, eléyìí tí màá fi sọ pé ká lọ gba láyípo Ìkòròdú, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ gba power line. Tẹ́ ẹ bá gba power line, ẹ lọ jáde ní Haruna, láti bẹ̀ ẹ máa lọ Haruna sí Àgíríkì àṣìṣe. Ẹ̀jẹ̀ àgbàfọ́lọ́hún báyìí, ìyọnu ni Ọlọ́run ò ní jẹ́ kárógùn ìyọnu o. Ogun ó lè lóòdó lóòrò kòdókó òtòkòrò kòdókòrókòtò kò ní ṣẹlẹ̀ sí gbogbo wa lónìí o. Àní báláyé fọ́tì o, àrítàyé ṣe lónìí o. Àpamọ́wọ́ ajé àtàjèrè ọjà láti ọba mi Èdùmàrè, ẹni tí tiẹ̀ ti jóná
kò ní kó náà ti wá. Bẹ́ẹ̀ ni Mr. Jọmọ́sí, ẹni tí tiẹ̀ ti jóná kò ní kó náà mọ́ ti wá. Ẹ wo, ẹ jẹ́ ká ṣe kí ni, ká na sùúrù sí lójú pópó láàárọ̀ tòní. Mo mọ̀ pé láàárọ̀ yìí, àwọn ibi tó jágere ló pọ̀, Mr. Jámọ́sí, ibi tó jágere ló pọ̀, ṣùgbọ́n ẹ má ti torí pé ó Jágere kẹwàá máa sáré.
Ìrìn àjò Ìkòròdú, MC Bami, kò sí bí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe máa gbà láàárọ̀ ìtẹ́ ẹ̀ ní kan súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ díẹ̀ lọ́nà. Ṣé ẹ ṣe mọ̀ pé àṣìṣù náà ni kò sí ọ̀nà méjì tó wọ Ìkòròdú ẹ, àfi tẹ́ ẹ bá máa lọ rí gba ọ̀nà Ẹ̀pẹ́ wá sí Ìkòròdú. Ìkejì, àfi tẹ́ ẹ bá máa lọ gba ọ̀nà Mòwe, ọ̀nà Mòwe, Chìmáwá, nǹkan kan, Ògìjó wá sí Ìkòròdú lótò ẹ bẹ́ẹ̀ ṣe lè tọ́nà nu. Ìkẹta òní pé ọ̀nà tó jẹ́ pé main road tá a máa ń gbà, ọ̀nà tó tún lè jẹ́ ìnà kẹrin ni pé bóyá ká gbé flyover kó gba ojú òfurufú àbórí omi o.
Ọ̀nà karùn-ún, orí omi.
Orí omi. Ẹ bó ṣe máa jẹ́ náà nìyẹn.
Ẹ̀rí náà ni.
Ṣé ẹ rí gbogbo bó ti ṣe ń lọ ẹ̀ka ìrìnàkiri, a máa já yín sí lábala ẹlẹ́ẹ̀kejì. Ẹ pè mí sórí aago 0036557047 nípa ti ọ̀rọ̀ àwọn tí wọ́n ń gba owó èlé owó tíkẹ́ẹ̀tì tí àwọn àjọ onímọ́tò tí wọ́n mọ̀ sí, àwọn fúnra wọn ni wọ́n tẹ̀ ní Alaba International. Tó bá di abala ẹlẹ́ẹ̀kejì, á já yín sí àti àwọn agbègbè kọ̀ọ̀kan tó kù. Tèmítẹ́gbọ̀n ìwé ló kọ tèmi o, Mr Jáwọ́ sí abala ẹlẹ́ẹ̀kejì, á máa já yín sí dáadáa.
Peter Bámidélé ni mò ń jẹ́, tẹ́ mọ̀ sí MC Bami ẹ̀ra ṣe lójú pópó láàárọ̀ tòní.
Ẹ káàárọ̀ sá o, ẹ káàárọ̀ máa o, ẹ káàárọ̀ ẹ̀yin ọ̀rẹ́.